A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Lánàá ni àjọ àwọn òṣìṣẹ́ sọ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ò gbọdọ̀ kùnà láti mú gbogbo ìléríi rẹ̀ ṣẹ fún ọmọ orílẹ̀-èdè nínú ọdún 2024. Àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) àti Àjọ Olókoòwò Trade Union Congress (TUC) ni wọ́n ṣe ìkìlọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú akọ̀ròyìn ní ìlú Àbújá. Wọ́n ní ààrẹ gbọdọ̀ ṣe ohun tí ó sọ nínú ọdún yìí. Àwọn méjèèjì sọ èyí nígbà tí wọ́n fèsì sí ọ̀rọ̀ ìyànjú ààrẹ sí orílẹ̀-èdè fún ọdún tuntun. Ṣùgbọ́n àjọ òṣìṣẹ́ àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ṣe àpèjúwe ọ̀rọ̀ ààrẹ gẹ́gẹ́ bí ẹ̀tàn, irọ́ àti àgbá òfìfo. Lójú ẹsẹ̀ ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gbá yá wọn, pàápàá jù lọ sí ẹgbẹ́ òṣèlú alátakò méjèèjì. Adarí ìròyìn fún ẹgbẹ́ òṣèlú APC Bala Ibrahim nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ṣe àpèjúwe ọ̀rọ̀ àwọn méjèèjì gẹ́gẹ́ bí ìmúnilọ́dẹ̀. Ìròyìn jábọ̀ wípé ààrẹ sọ lánàá nínú ọ̀rọ̀ ìyànjúu rẹ̀ sí ọmọ orílẹ̀-èdè wípé òun mọ̀ dájú wípé àyọkúrò ìrànwọ́ epo àti owó náírà tó dì mẹ́rí ti fa ìṣòro fún ọmọ orílẹ̀-èdè. Ó ní òun mọ̀ wípé àwọn kan á ti máa béèrè wípé ṣé bí ìjọba ṣe fẹ́ mú ìgbé ayé ọ̀tun bá ará ìlú rèé. Ààrẹ tẹ̀síwájú wípé láti oṣù 7 sẹ́yìn ni òun ti ń gbé àwọn ìgbésẹ̀ tí ó ṣòro àti àwọn ìpinnu tí ó le láti gba orílẹ̀-èdè kúrò lọ́wọ́ àjálù. Lára rẹ̀ ni àyọkúrò ìrànwọ́ epo tí ó ti sọ ara rẹ̀ di ìṣòro fún orílẹ̀-èdè fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ààrẹ wá rọ ọmọ orílẹ̀-èdè kí wọ́n ṣe sùúrù pẹ̀lúu rẹ̀ bí ó ti fi kún un wípé ìjọba rẹ̀ ń gbìyànjú àti yanjú gbogbo ìṣòro tí ó ní ṣe pẹ̀lú ọrọ̀ Ajé. Bákan náà ni ó ṣèlérí àti ṣe òfin tuntun fún owó oṣù tó kéré jù lọ fún àwọn òṣìṣẹ́ (minimum wage). Nígbà tí àjọ òṣìṣẹ́ fèsì, wọ́n ní ọjọ́ péréte tí ìjọba yìí lò kún fún irọ́, fún ìdí èyí ni àwọn fi ń la ojú sílẹ̀ lójú oorun. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé sísan owó oṣù tó kéré jù kìí ṣe àǹfààní, ẹ̀tọ́ ìjọba ni fún ọmọ orílẹ̀-èdè, bí wọ́n ṣe gba ìjọba ní ìyànjú kí wọ́n ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣèlérí nítorí àìmádéhùnṣẹ ti sú ọmọ orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológúnàgbà ni wọ́n ti ṣe àpèjúwe ọ̀rọ̀ ààrẹ gẹ́gẹ́ bí afàkókò ẹni ṣòfò nítorí kò sọ̀rọ̀ lórí àwọn kókó ọ̀rọ̀ tó ń fa ìṣòro fún orílẹ̀-èdè. Wọ́n ní àtúnwí asán gbáà ni nítorí kò mú ẹnu ba ètò ààbò, ohun amáyédẹrùn, ọ̀wọ́ngógó inflation, àìsíṣẹ́, ìṣẹ́ òun òṣì tí wọ́n fi òfin aláìláàánú dá sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ó jẹ́ ìtàbùkù sí ọmọ orílẹ̀-èdè bí ààrẹ ṣe sọ wípé gbogbo ìgbésẹ̀ tí òun ti gbé jẹ́ fún àǹfààní ará ìlú. Ológúnàgbà fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ìgbésẹ̀ ààrẹ ló ṣe lòdì, lára rẹ̀ ni owó jálá epo tí ó kúrò ní ₦167 bọ́ sí ₦700, iná owó náírà tó ń jó àjórẹ̀yìn, ìṣúná owó fún ọdún 2024 tó ṣe wípé fún àǹfààní ààrẹ àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba ni, láìsí kókó ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ àti mú ìdàgbàsókè bá ọrọ̀ Ajé tàbí ìpèsè iṣẹ́. Ó ní owó ànádànù lọ ilẹ̀ òkèèrè àti ìṣekúpani tó ń wáyé káàkiri orílẹ̀-èdè kìí ṣe fún àǹfààní ọmọ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ààrẹ ti sọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Obìnrin àkọ́kọ́ Senator Olúrẹ̀mí Tinubu àti aya igbákejì ààrẹ Nana Shettima ti ṣe àbẹ̀wò sí ìlúmọ̀ọ́ká òṣèré ilẹ̀ Nàìjíríà tí ó wà lórí àkéte àìsàn Zack Orji ní National Hospital, ìlú Àbújá. Lára àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn la ti rí Minister of Women Affairs and Social Development Uju Kennedy Ohanenye, aya Minister for Works Ìyáàfin Rachel Umahi àti aya Minister of State for Defence Ìyáàfin Bello Matawalle.
Wọ́n ní aya ààrẹ lọ sí ilé-ìwòsàn láti lọ ṣe àjọyọ̀ ọmọ tí wọ́n kọ́kọ́ bí nínú ọdún yìí. Bákan náà ni ó tún lo ìṣẹ́jú 13 pẹ̀lú òṣèré. Ìròyìn láti ilé-ìwòsàn jábọ̀ wípé ara òṣèré yìí ti ń balẹ̀ lẹ́yìn tí Kennedy Ọ̀nànìyí dá sí i láti rí i dájú wípé ó rí ìtọ́jú tó péye. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ agbẹnusọ fún ilé-ìwòsàn, Tayo Haastrup, ó ní òṣèré tí ń sọ̀rọ̀, ìyàwóo rẹ̀ wà pẹ̀lúu rẹ̀, àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀míi rẹ̀. Orji ni wọ́n gbé dìgbàdìgbà re ilé-ìwòsàn ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá lẹ́yìn tí ó ṣubú nínú ilé-ìgbọ̀nsẹ̀ẹ rẹ̀ tí kò sì lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti jáwèé gbélé ẹ̀ fún alámòójútó National Social Investment Programme Agency (NSIPA), Halima Shehu lórí ẹ̀sùn ìṣowó-kùmọkùmọ. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn bí oṣù 2 tí ilé ìgbìmọ̀ bu ọwọ́ lu ipò Shehu gẹ́gẹ́ bí alámòójútó gbogboògbò fún àjọ NSIPA. Pẹ̀lú ìgbésẹ̀ jíjáwèé àti ìwádìí tó ń lọ lọ́wọ́, wọ́n ti yan alámòójútó N-Power Programme, Dókítà Akíndélé Egbunwalo gẹ́gẹ́ bí adelé títí ìwádìí yóò fi parí. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 11 oṣù kẹwàá ni ààrẹ bu ọwọ́ lu yíyan Shehu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Orílẹ̀-èdè United Kingdom ti kéde lánàá wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ òfin gbígbégidínà àwọn akẹ́kọ̀ọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ òkèèrè mìíràn tí wọ́n ń kó ẹbí wọlé pẹ̀lú àwáwí àtiwákàwé. Nínú àtẹ̀jáde lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni wọ́n ti tẹnumọ́ wípé àwọn tí wọ́n fẹ́ wá fún ètò postgraduate àti àwọn akẹ́kọ̀ọ́ tí ìjọba ń ṣe àtìlẹ́yìn fún (government-sponsored scholarship) nìkan ni ìgbésẹ̀ yìí kò kàn. Wọ́n ní akẹ́kọ̀ọ́ tuntun tí ó fẹ́ wá kàwé kò ní ní àǹfààní àti kó ẹbí wá sí UK yàtọ̀ sí akẹ́kọ̀ọ́ postgraduate àti àwọn tí ìjọba ń sanwóo wọn. Ìdí fún ìgbésẹ̀ yìí ni láti ṣe àdínkù sí àpọ̀jù èrò. Bákan náà ni òfin yìí kò ní fi àyè gba akẹ́kọ̀ọ́ láti máa ṣiṣẹ́ nígbà tí ìkẹ́kọ̀ọ́ ṣì ń lọ lọ́wọ́. Wọ́n ní ìgbésẹ̀ ti wà láti gbógun ti àwọn oníjìbìtì tí wọ́n ń lo àǹfààní ìkẹ́kọ̀ọ́ ta ọjà ìrìnnà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló ń fi ìwé kíkà ṣe bojúbojú láti rìnrìnàjò wá sí UK. Àkọọ́lẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ̀rún lọ́nà 500 500,000 ni àwọn tí ó ti tọpasẹ̀ ọ̀nà yìí wọ UK láàárín oṣù keje ọdún 2021 sí oṣù keje ọdún 2022, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n fún àwọn ìlú bíi Ukraine àti Hong Kong ní àǹfààní. Nínú ọdún tí ó kọjá, ó fẹ́ẹ̀ tó ìlàjì mílíọ̀nù àwọn akẹ́kọ̀ọ́ tí ó jápa wọ UK, bí iye àwọn ẹbíi wọn (dependants) ṣe fò lọ sókè sí 750% bẹ̀rẹ̀ láti ọdún 2019. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti kéde wípé àwọn ti gbégi dí àmì oyè ìwé kíkà láti àwọn orílẹ̀-èdè tí ó wà nítòsí, Ilẹ̀ Olómìnira Benin àti Togo. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àbájáde ìwádìí láti ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára tí ó ṣe àfihàn Ifásitì Cotonou kan tí ó ṣe àgbékalẹ̀ ìwé-ẹ̀rí fún akẹ́kọ̀ọ́ akọ̀ròyìn láàárín oṣù 6. Nínú àtẹ̀jáde òní láti Federal Ministry of Education ní ìjọba àpapọ̀ ti fajúro sí ìgbésẹ̀ àwọn kan láti lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí gba oyè ìwé tí wọn kò pójú òṣùwọ̀n lé lórí. Ìjọba ní àwọn yóò gbégidínà oyè gbígbà yìí títí ìwádìí yóò fi parí. Ìwádìí yìí ní í ṣe pẹ̀lú Ministry of Foreign Affairs and Education of Nigeria àti orílẹ̀-èdè méjèèjì, pẹ̀lú ẹ̀ka àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Services (DSS) àti àjọ agùnbánirọ̀ NYSC. Fún ìdí èyí ni iléeṣẹ́ ìjọba ṣe ké sí ará ìlú kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú láti pèsè ìròyìn tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ìwádìí wọn kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má baà wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àwọn agbébọn tí wọ́n jí alága ìjọba Káńsù Akwanga, Alhaji Safiyanu Isah Àti ọ̀rẹ́ẹ rẹ̀ Adamu Umaru gbé ni wọ́n ti ń béèrè fún 50 mílíọ̀nù náírà kí wọ́n tó lè yọ̀ǹda wọn. Ọ̀kan lára ẹbí alága tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ni ó ṣe àfihàn yìí. Ó ní àwọn ṣì ń dúnàádúrà lọ́wọ́ pẹ̀lú àwọn ajínigbé. Andaha pẹ̀lú ọ̀rẹ́ẹ rẹ̀ tímọ́tímọ́ tí ó tún jẹ́ ẹlẹ́yinjú àánú tí gbogbo ènìyàn mọ̀ sí Adamu Custom ni wọ́n jí gbé ní alẹ́ ọjọ́ Ajé ní abúlé Ningo lójúnà Akwanga Andaha, ìpínlẹ̀ Nasarawa láàárín aago 8:30 ọjọ́ 1 oṣù kìíní ọdún 2024. Olùbádámọ̀ràn sí gómìnà lórí ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ Haruna Kasimu ni ó fìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí múlẹ̀ lálẹ́ àná bí ó ti sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń tọpinpin àwọn ọ̀daràn wọ̀nyí. Bákan náà ni agbẹnusọ ọlọ́pàá Rahman Nansel náà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ bí ó ti sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò mìíràn ti ń sa gbogbo ipá wọn láti lè ṣe àgbàkalẹ̀ àwọn tí wọ́n jí gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Orílẹ̀-èdè Russia sọ lónìí wípé àwọn ṣèèṣì ju àdó olóró sí ọ̀kan lára abúlé wọn tí ó wà nítòsí ilẹ̀ Ukraine, ṣùgbọ́n kò sí ìfẹ̀míṣòfò. Ìjàm̀bá yìí wáyé lọ́jọ́ kan náà bí Russia ṣe ṣe ìkọlù sí Ukraine pẹ̀lú àdó olóró ńlá. Nínú àtẹ̀jáde ní iléeṣẹ́ ológun Russia ti ṣàlàyé wípé ọjọ́ 2 oṣù kìíní ọdún 2024 láàárín aago 9 òwúrọ̀ ní ti Moscow ni àwọn ṣèèṣì ju àdó olóró láti inú ọkọ̀ ológun òfuurufú sí abúlé Petropavlovka, ẹkùn Morovezhny, ṣùgbọ́n kò sí ìṣòfò ẹ̀mí. Abúlé yìí wà ní kìlómítà 150 sí ẹnu ibodè Ukraine. Ilé àdáni mẹ́fà ni àdó olóró yìí bàjẹ́. Ìwádìí ti ń lọ lọ́wọ́ láti mọ bí nǹkan ṣe bàjẹ́ sí kí wọ́n sì pèsè ọ̀nà láti ṣe àtúnṣe sí wọn. Gómìnà ẹkùn yìí Alexander Gusev ní àwọn ti kó lára àwọn olùgbé agbègbè yìí lọ sí ibòmíràn. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irúfẹ́ àṣìṣe bẹ́ẹ̀ máa wáyé. Nínú oṣù kẹrin ní iléeṣẹ́ ológun sọ wípé àwọn ṣèèṣì ju àdó olóró sí ìlúu wọn Belgorod nítòsí ẹnu ibodè Ukraine. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.